Ẹ̀rí kò sẹ́yìn kánú ìlú wọn, wàláì àbẹ́ẹ̀rí ni ìlú tó yẹ pé rò pọ̀ gan. Ẹ ti rí wọn ọ̀gá. Ẹ̀rí gbogbo mọ́ọ̀sì gan ti tilẹ̀kùn, ti tilẹ̀kùn gbogbo lé. Ẹ ti rí wọn, ẹ ti rí òmùgọ̀ bíi tí.
ALF Yorùbá TV.
Àyànfẹ́, kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ìgbà wo ni irú àwọn ìṣẹ̀lẹ̀ láabi yìí ló tó fẹ́ dáwọ́ dúró lórílẹ̀‐èdè yìí? Ẹ jẹ́ máa padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé gẹ́gẹ́ bí ìṣe wa. Kó tó di àkókò ọ̀hún, àwò kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ikọ̀ agbésùmọ̀mí ISWAP ti fìdí ìròyìn ikú ọ̀kan pàtàkì nínú ìgbìmọ̀ àjọrò wọn múlẹ̀ o, lẹ́yìn ìkọlù tó wáyé láàrin wọn àti ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Borno. Àní ká máa jó ká máa yọ̀ lásìkò tá a wà yìí ni mẹ́jọ nínú ikọ̀ agbésùmọ̀mí Boko Haram ní ikú tó ti ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu wọn báyìí lẹ́yìn ogun ìbọn tó wáyé láàrin wọn àti ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Borno náà ni. Gbogbo wa la mọ̀ pé láti mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe nǹkan tó rọrùn, a sì máa ní ìdojúkọ kéékèèké pẹ̀lú àwọn ìṣòro kọ̀ọ̀kan, ṣùgbọ́n títa ríro báyìí là ń kọlà, bó bá jìnnà tán òní di ìgbádùn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fi ìròyìn náà tó fi léde fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn agbébọn báńdíìtì náà ti gbalẹ̀ gboko lọ́wọ́, náà ti gbalẹ̀ gboko lọ díẹ̀díẹ̀ báyìí. Odidi ìlú ńlá kan ní ìpínlẹ̀ Kwara ló ti di ahoro látàrí ìkọlùkọgbà àwọn agbébọn ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ náà. Ẹni tó mọ nǹkan fi pamọ́, Yorùbá ní kó rántí ẹni tó mọ̀ wá o. Ọwọ́ tún ti tẹ ògbólógbòó elégbòogi olóró kan èyí tó kó egbòogi olóró sínú orí ẹja gbígbẹ ní ìpínlẹ̀ Èkó. Ọ̀gọ̀rọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ti kọ̀rọ̀ ojú sáwọn olùgbé ìlú Ìlobù tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ìwà àbùkù tán wù sí ọ̀kan lára àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bá ṣe ní kó fi ẹsẹ̀ orúnkún rẹ̀ méjèèjì kó fi kúnlẹ̀, tá sì ṣe bẹ́ẹ̀ fọ̀rọ̀ wá lẹ́nu wò látàrí ìkọlù tó wáyé láàrin ìlú Ìlobù àti Ẹ̀rìn Ọ̀ṣun. Akúbójú ọjọ́ ṣe rí níbi wo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì tún dáńtọ́ fún ròyìn ajá balẹ̀ tẹ́dùmarè tó fi rọ̀ wá lọ́rùn pé ká mọ̀ mú wá sójú mọ́ máwòrán ìtẹ́jọ́ olólùfẹ́ wa ní gbogbo àti gbogbo àsìkò. Yóò jọmọ jọ́ ẹnì kọ̀ọ̀kan wá ṣe láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ẹ̀ kọ́kọ́ olóròyìn náà lẹ́tí gbọ́ yìí látẹnu àyànfẹ́, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ ló kù táwọn sísọ lójú igun rẹ̀. Ikọ̀ ISWAP ti fìdí ìròyìn ikú ọ̀kan pàtàkì nínú ìgbìmọ̀ àjọrò wọn múlẹ̀ wò lẹ́yìn ìkọlù tó wáyé láàrin wọn àti ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Borno. Ẹ rántí ìkọlù kọgbá tó wáyé láàrin ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn agbésùmọ̀mí ikọ̀ ISWAP ní ọjọ́ 18 oṣù kẹta ọdún tá a wà yìí, níbi tí ó ń ka àwọn agbésùmọ̀mí tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tó fi ìbọn já okùn ẹ̀mí wọn tó ti lé ní 70, 70, 70, ètò sì súnmọ́ 80, 80, gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe tí wọ́n tẹ̀ wá lọ́wọ́ báyìí láti ọ̀dọ̀ àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí ọ̀hún náà ti fi ikú ọ̀kan pàtàkì láti fi ìròyìn rẹ̀ láti fi léde báyìí nínú àwọn agbésùmọ̀mí, ètò pé orúkọ rẹ̀ ní Abu Yahya Almuhajiru, tó jẹ́ ọ̀kan pàtàkì nínú ìgbìmọ̀ Shura Council tí àwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n gbé kalẹ̀ látàrí bí wọ́n ṣe ń ṣe ìkọlù sáwọn ènìyàn ní kọ̀rọ̀kọ̀ndọ̀ léde Nàìjíríà, gẹ́gẹ́ bí ìkọlù náà tó wáyé ní Malam Fatori ní ìpínlẹ̀ Borno. Nínú àlàyé tí àwọn oníṣẹ́ láabi ikọ̀ ISWAP ọ̀hún táwọn ṣe, wọ́n ní lẹ́yìn tí ọ̀kan pàtàkì náà tó fi ara gba ọgbẹ́ wọn ló padà lọ kú sílé lẹ́yìn ọjọ́ 2 tí ìkọlù kọgbá náà èyí tí ó ti wáyé. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé ẹ̀mí àwọn oníṣẹ́ láabi ọ̀hún ó ń dínkù. Èdùmàrè yóò sì tún máa ràn wá lọ́wọ́ láti máa ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi tó ń domi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Ìròyìn ayọ̀ yìí tí tán, ó tún kù sápá bí o. Àní ká máa jọ́ ká máa yọ̀ ní lásìkò tá a wà yìí. Mẹ́jọ nínú ikọ̀ agbésùnmọ̀mí Boko Haram ní ikú tó ti gbẹ̀mí lẹ́nu wọn báyìí lẹ́yìn ogun ìbọn tó wáyé láàrin wọn àti ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Borno náà ni. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣẹ́gun àwọn mẹ́jọ nínú ikọ̀ Boko Haram àti ISWAP lásìkò tó ń gbìyànjú láti ṣe ìkọlù sí ibùdó àwọn ọmọ ogun ilẹ̀ yìí tó jẹ́ ti Forward Operating Base ní Mandaragirau ní ìpínlẹ̀ Borno. Èyí wáyé lóòrọ̀ kùtùkùtù àná tí ń ṣe ọjọ́ 28 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí, níbi tá a ti ṣe ní àlàyé pé wọ́n gbìyànjú láti jẹ́rí àwọn ọmọ ogun lẹ̀ yìí, ṣùgbọ́n agbára ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí ó borí tiwọn mọ́lẹ̀ o, láti jọ rọ̀jò ìbọn léra wọn lórí. Ká mọ́ fọ̀rọ̀gùn, mẹ́jọ náà ṣekú pa ní ìfọnáfọnṣu. Lẹ́yìn tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ ṣekú pa mẹ́jọ ìtàn, wọ́n tún gba ìbọn AK-47 tó ń kàrẹ̀ jẹ́ méje ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú ọta àbọn eight magazine tó jẹ́ ìdí tí wọ́n ń lò láti fi ṣe ìwà ìgbésùmọ̀mí, tó tún fi mọ́ ohun ìjà olóró tó pè ní RPG bombs tó ń jẹ́ mẹ́rin àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìròyìn ọ̀hún mọ̀ tó parí síbẹ̀ o. Níṣẹ́ náà ni wọ́n tún tọpinpin àwọn tó bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ júbà ìhòòrò, tó sì fi ojú àpá àti orípa ẹ̀jẹ̀ tó wà lára wọn tó fi tọpinpin wọn dé agbègbè tó pè ní Timbuktu Triangle ní ìpínlẹ̀ Borno, níbi tó ti ṣe bẹ́ẹ̀ bí òkú mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lára àwọn ikọ̀ ISWAP ọ̀hún, ètò tó jẹ́ 12 tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa. Bákan náà ní abúlé tó pè ní Gari Malamu àti Garin Gajere ní ìpínlẹ̀ Borno, níbi tí wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ ṣàwárí òkú àwọn oníṣẹ́ láabi ọ̀hún, èyí tí wọ́n ní látàrí ọta àbáta faragbà náà fi ń kú sójú ọ̀nà lọ́kọ̀ọ̀kan èjèèjì. Èdùmàrè yóò tún máa ran àwọn ọmọ ogun lẹ̀ yìí lọ́wọ́ láti máa jẹ́rí àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tán domi àlàáfíà orílẹ̀-èdè wa láàmú. Iná mọ̀nàmọ́ná wa ló ṣe bẹ́ẹ̀ tó ṣe mọ̀nàmọ́ná nígbà tẹ́rọ amúnáwá wa náà tó dẹnu kodò. Ẹgbà wá bá a ṣe mọ̀, ẹjá máa tẹ̀síwájú báyìí. Gbogbo wa la mọ̀ pé láti mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà, a ní láti kojú àwọn ìṣòro ráńpẹ́ kọ̀ọ̀kan, ṣùgbọ́n títa ríro báyìí là ń kọlà, bó bá ti jìnnà tán àmọ́ doge ni o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà ti ṣe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lásìkò tán ní ìpàdé gbogbogbò tí ẹgbẹ́ òṣèlú APC ètò wáyé ní ọjọ́ 28 inú oṣù tá a wà yìí lólùlẹ̀ tí ń ṣe Àbújá. Ibẹ̀ lààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ń ṣe àlàyé pé orílẹ̀-èdè Nàìjíríà a ní ìpèníjà lóòótọ́, gbogbo wa la sì mọ̀ wípé ká tó lè ní ìdàgbàsókè lórílẹ̀-èdè yìí, á kojú àwọn ìṣòro kọ̀ọ̀kan, ṣùgbọ́n tá a bá ti ṣe bẹ́ẹ̀ ká give up lórí àwọn ìṣòro wọ̀nyí, á sì máa ṣe bẹ́ẹ̀ ní ìtẹ̀síwájú. Bákan náà, ọjọ́ ọ̀la rere yóò lè wà fáwọn ọ̀dọ́langba àtọmọlẹ́yìn tó ń bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Níṣe ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fọ́ ọ̀rọ̀ yìí sí wẹ́wẹ́. Ètò ọlọ́wọ́ bọ́tìnì wa tí wọ́n bá wa gbé wọlé báyìí.
We knew the road to reform would be tough. We knew rebuilding Nigeria would require courage, patience, and difficult decisions. But we also knew no nation rises by hiding from the truth. We must not deceive ourselves and spend or waste the future of our grandchildren. We have to build the nation, the present for them before they come. The foundation must be strong, unique, and withstand the test of time.
Ẹ káàbọ̀ padà. Ẹ tún jẹ́ àmọ́ sún sí ọwọ́ iwájú báyìí o. Àwọn agbébọn bandits wọ̀nyí mà ti ń gbalẹ̀ gboko lọ báyìí díẹ̀díẹ̀ o. Odidi ìlú ńlá kan ló ti di ahoro lọ báyìí ní ìpínlẹ̀ Kwara látàrí ìkọlùkọgbà àwọn Fúlàní agbébọn náà. Ìlú ńlá kan tó pé orúkọ rẹ̀ ní Òmùgò ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí ń ṣe ìpínlẹ̀ Kwara, ó ní ó ti di ahoro báyìí, gẹ́gẹ́ bá ṣe ṣe àfihàn rẹ̀ nínú fọ́nrán tí a fẹ́ mú wọlé yìí. Ibẹ̀ náà ti ṣe àfihàn ìlú ọ̀hún. Wọ́n ti sọ dímọ̀ wípé kò sí èèyàn kankan nínú ìlú ọ̀hún mọ́ látàrí ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi agbébọn tó ti domi àlàáfíà agbègbè náà láàmú. Ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí ṣe ti ìpínlẹ̀ Kwara ló ti wà nínú ìlà ìlò àìsí ètò ààbò láti ọjọ́ tó ti pẹ́. Èyí tí ọlọ́wọ́ bọ́tìnì wa tí ó tún fún wa ní fọ́nrán tiẹ̀ tí ó máa ṣe ẹ̀rí máa jẹ́ mìṣó lórí bá ṣe ní ìlú tó pè ní Òmùgò ó ti di ahoro lọ díẹ̀díẹ̀.
Ojú ọ̀nà Òmùgò nìyẹn o. Òmùgò ni ẹ̀rí wa, kò sẹ́dá kankan ní ìlú mọ́, ìlú ti tú wàláì tàláì. Ẹ bá níbi táyì lọ kó saka gan, ẹ bá yìí táwọn ọlọ́dẹ ṣe ń yìnbọn pẹ̀lú àwọn ọlọ́pàá, wàláì. Ẹ ti rí Òmùgò ló, ìlú ti tú yẹ́yẹ́, kò sẹ́ ẹ̀rí wa, kò sẹ́yìn kankan ní ìlú mọ́, wàláì. Àbẹ́ ẹ̀rí ni ìlú tó yẹ pé rò pọ̀ gan. Ẹ ti rí báwọn ọ̀gá. Ẹ mọ̀ ní tí gbogbo lẹ̀kúnlé. Ẹ rí gbogbo mọ́ọ̀sì gan ti tilẹ̀kùn, ti tilẹ̀kùn gbogbo lé. Ẹ ti rí báwọn, ẹ ti rí Òmùgọ̀ bíi tí Òmùgọ̀ tí kí ló kọ rẹ̀ láti kóyàn níjọ Sunday tó lọ yẹn, ó nìyẹn nínú chọ́ọ̀chì ẹ ti bá ibẹ̀ la wà yìí o. Ó gbẹ ti dájú tilẹ̀ á ti sọ́wọ́ márùn-ún wàláì tẹ́tẹ́ níbi tá a ti kó sakasẹ́. Ẹ o, lẹ́yìn àwọn bàbá tó wá gbowó lọ́wọ́ wa yẹn, àwọn bàbá gan ẹ̀rọ wọn ń sọ wa ní ẹ ti bá ẹ ti rí ẹ ti bá àwọn ọlọ́pàá tó wà lọ́ọ̀kan àwọn nìkan ló.
Ẹ tún káàbọ̀ padà. Àfi kí Elédùmarè kó tètè bá wa dá sọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà ni o. Èmi tún sún sí ọwọ́ iwájú báyìí. Yorùbá ní ẹni tó mọ nǹkan fi pamọ́ kó máa rántí ẹni tó mọ̀ wá dáadáa o. Ọwọ́ tó ti tẹ ògbólógbòó elégbògi olóró kan èyí tó kó egbògi olóró sínú orí ẹja gbígbẹ ní ìpínlẹ̀ Èkó. Àjọ tó ń mójútó lílò àti gbígbé egbògi olóró ní orílẹ̀-èdè Nàìjíríà, NDLEA, National Drug Law Enforcement Agency, ni wọ́n ti fi páńpẹ́ òfin mú arákùnrin kan ní pápákọ̀ òfurufú Murtala Muhammed tó ń bẹ ní Ọ̀jọ́ ní ìpínlẹ̀ Èkó ní ọjọ́ 19 oṣù kẹta ọdún tá a wà yìí. Gẹ́gẹ́ bí àlàyé tó jẹ́ alukoro fún àjọ ọ̀hún, Fẹ́mi Babáfẹ́mi, ó sọ dímọ̀ wípé afurasí náà tó pe orúkọ rẹ̀ ní Àpótà Dixon Ejike, ó ní ọwọ́ tẹ̀ lẹ́ni tí wọ́n ṣe ní àlàyé pé ó gbé egbògi olóró cocaine ètí ó wé nínú àwọn páálí kọ̀ọ̀kan tí òǹkà rẹ̀ sì jẹ́ 237, ètí wọ́n sì ní ìwọ̀n rẹ̀ ó ní kò dín ní 5.80 kilograms nínú ètí wọ́n sì ní inú orí ẹja gbígbẹ ó ní ó kó àwọn egbògi olóró náà sí láti kó jápa, ṣùgbọ́n tó jẹ́ wípé àwọn ẹ̀rọ ìgbàlódé tí wọ́n ń lò wọn ló tú àṣírí arákùnrin ọ̀hún. Ọlọ́wọ́dàn wà ẹ̀fún wa ní fọ́nrán rẹ̀.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
Ẹ káàbọ̀ padà. Èyí náà láfi ṣẹnu wa dédé síbí o. Ọ̀gọ̀rọ̀ àwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà náà ti kọ̀rọ̀ ojú sáwọn olùgbé inú ìlú Ìlobù tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ìwà àbùkù táwù sí ọ̀kan lára ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ìkọlù tó wáyé láàrin ìlú Ìlobù àti ìlú Ẹ̀rìn Ọ̀ṣun, níbi tá ti dán ọlọ́pàá náà kúnlẹ̀ tá sì ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Ìlú Ìlobù ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé pẹ̀lú bá ṣe ní àwọn ọ̀dọ́ langba kan nínú ìlú ọ̀hún ni wọ́n lu ẹni tó jẹ́ ọlọ́pàá kan lálùbami òkú nílẹ̀ tí wọ́n sì dá kúnlẹ̀ tó tún ti bẹ́ẹ̀ gba ohun ìjà olóró tó jẹ́ ìbọn tajútajú tó bẹ ní ọwọ́ rẹ̀ tá gbà kúrò lákàtà rẹ̀, níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò wípé ó gbàbọ̀dè fáwọn ọmọ ìlú Ìlobù pẹ̀lú bó ṣe ń dáàbò bo àwọn ọmọ ìlú Ẹ̀rìn Ọ̀ṣun lẹ́yìn ìkọlù tó wáyé láàrin àwọn ìlú méjèèjì lórí ọ̀rọ̀ ilẹ̀ tó ti wà láàrin wọn láti ọjọ́ tó ti pẹ́. Ọlọ́pàá ọ̀hún ó ní wọ́n wá dákúnlẹ̀ tí wọ́n sì ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lẹ́yìn tí fọ́nrán náà tó jáde. Wọn làwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà náà kọ̀rọ̀ ojú sí ìgbésẹ̀ táwọn ènìyàn náà tó wù nílùú Ìlobù wípé ní tí wọ́n ṣe kù díẹ̀ káàtó, ó sì tàbùkù iṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú bó ṣe jẹ́ wípé nínú aṣọ ọlọ́pàá ó ní ọ̀dọ́ ó ní arákùnrin ọ̀hún wà tí wọ́n sì ti fi ń ṣe bẹ́ẹ̀ wu ìwà tí wọ́n wù yìí. Wọ́n ní àwọn ọlọ́pàá gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ tó tọ́ kán fi ọwọ́ òfin máwọn ènìyàn táwọn wà nínú fọ́nrán náà tó wu ìwà náà pẹ̀lú bá ṣe tàbùkù iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà. Á ṣe àfihàn fọ́nrán rẹ̀ tá a fi ṣẹnu wá dédé síbi wípé ní ẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ̀bá wa jẹ́ ẹ̀kọ́ àìbínú títí di ìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì LF Yorùbá TV tá a wà yìí. Ire àtayọ̀ láfi máa pàdé. Ó dàbọ̀.
Ọwọ́ ẹ ṣèṣì ẹ máa gbọ́, kí ni ọwọ́ ẹ ṣèṣì tẹ̀? Ó ṣèṣì tẹ okó ìbọn sí ọmọ Ìlobù.
Mi ò ní Mi ò
No. Ìjẹ́ bí ọ́ ni ó dáhùn. Ọwọ́ ẹ ṣèṣì tẹ okó ìbọn ọlọ́pàá láti Ẹ̀rìn sí ọmọ Ìlobù.
Mi ò ní lẹ́mìí láti
Ìjẹ́ bí ọlẹ́rìí ní kò dáhùn. Sọ̀rọ̀ ẹnu rẹ báwọn.
Ọwọ́ mi ṣèṣì tẹ̀.
Okó ìbọn sọmọ Ìlobù.
Ọwọ́ mi ṣèṣì tẹ̀.
Ta ló rán ọ?
Instruction DPO wa ni àwa fi dé ibi táwa wà.
Ok, DPO Ẹ̀rìn.
So DPO lọ wá ní kẹ́ lọ yìnbọn.
Kẹ́ lọ yìnbọn mọ́ àwọn ọmọ ìlú.
DPO ní àlọ́ yìnbọn. Ṣùgbọ́n ìgbà tí mo fẹ́ lọ ṣàlàyé fún wọn pé ókè o, pé bóyá tó máa rí mi tí mo tún wà ní uniform, because ọ̀gá tó lead wa wá o wọ uniform, o wọ uniform tiẹ̀, o wọ uniform tiẹ̀, pé bóyá tó máa tiẹ̀ tó lé mi tó wọ
Mọ ká ẹ ìbọn yẹn ló wà. Ẹ gbé ìbọn yẹn sọ́dọ̀ ẹ̀. Ẹ gbé ìbọn yẹn sọ́dọ̀ ẹ̀. Gbé bẹ́ẹ̀ lọ́wọ́. Ẹ gbé lọ́wọ́. So ìbọn tí ọlọ́pàá yẹn yìn nílẹ̀.
Ṣé ò sí kankan nínú rẹ̀?
ALF Yorùbá TV.